Kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Wọ́n ti sọ di mímọ̀ wípé ìpinnu ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ń so èso rere. Ẹnìkan tó jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ kan gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé àwọn yóò máa mú owó ìrẹsì wá sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ènìyàn tí wọ́n rí nínú fọ́nrán kan èyí tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára ni wọ́n jẹ́ ojúlówó òṣìṣẹ́ iléeṣẹ́ Dangote. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bá ẹnìkan tí ń ṣe olùtọ́jú aláìsàn èyí tí ó ṣokùnfà ikú arábìnrin kan ní ìpínlẹ̀ Delta. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Germany ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ò bá kùṣẹ́ tí kò bá sí ti ètò ìwọléwọ̀de àwọn ènìyàn ní orílẹ̀-èdè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Middlesbrough ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Kelechi Iheanacho ni yóò máa padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìfitónilétí àti ìlanilóye, Mohammed Idris, ni ó ti sọ dímọ̀ pé àwọn ìpinnu alágbára tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe lọ́jọ́sí ni ó ti ń so èso rere lásìkò yìí. Alákòóso yìí ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé àwọn alákòóso pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Àbújá lọ́jọ́ Ẹtì Friday òní. Níbẹ̀ ni alákòóso náà ti sọ di mímọ̀ láti fi èsì sí àkọsílẹ̀ kan tó ní ṣe pẹ̀lú bí àwọn kan ṣe gbé owó lé lórílẹ̀‐èdè Nàìjíríà èyí tí wọ́n ṣẹ̀ gbé jáde. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àwọn nǹkan ni ó ti já wálẹ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà nínú oṣù tí ó kọjá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ó wálẹ̀ sí ti oṣù kẹta. Àjọ NBS ni wọ́n sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ oúnjẹ ni ó kù láti já wálẹ̀ dáadáa sí ti oṣù tí ó kọjá. Ẹni tí wọ́n ṣe Mohammed Idris yìí ló ti sọ di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó jẹ́ ẹni tó ní àfojúsùn tó sì ní ìpinnu rere fún orílẹ̀-èdè Nàìjíríà láti lè rí wípé orílẹ̀-èdè Nàìjíríà dé ibi tí ó lápẹẹrẹ. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé ọ̀kan gbòógì lára àwọn nǹkan wọ̀nyí ni bí àwọn nǹkan ṣe ń gbórí wálẹ̀ nípa ti àwọn oúnjẹ àti àwọn nǹkan mìíràn ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀ ni wọ́n fẹ́ fi dá gbogbo àwọn ọmọ onílùú lójú, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wípé wọn ò ní yẹ̀gẹ̀rẹ̀ kúrò lórí àfojúsùn wọn láti rí pé ìrọ̀rùn ó dé bá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, nǹkan sì ṣe ẹnu rẹ̀ nípa ti ètò ọrọ̀ ajé. Ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà olùdásílẹ̀ iléeṣẹ́ Bua Group, Abdul Samad Rabiu, ni ó ti ṣèlérí láti máa mú àdínkù bá owó ìrẹsì àti àwọn nǹkan oúnjẹ mìíràn ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀ pé eléyìí ni àwọn ti ń ṣe ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn. Bákan náà ló gbé oríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe gbé igi dínà kúrò àwọn oúnjẹ tí wọ́n kó wọlé ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀ pé irú eléyìí yóò jẹ́ kí owó oúnjẹ lórílẹ̀-èdè Nàìjíríà já wálẹ̀. Bí ẹ kò bá gbàgbé, nínú oṣù kejìlá ọdún tí ó kọjá ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu kéde rẹ̀ wípé àwọn yóò máa gbé igi dínà àwọn ojúṣe àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè láti má fi àyè gba àwọn oúnjẹ ọkàn wọlé mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹni yìí ti ṣe wá sọ dímọ̀ lẹ́yìn tó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àná òde yìí ni ó ti sọ dímọ̀ pé iléeṣẹ́ rẹ̀ ni wọ́n ti ń fi ojú sọ́nà láti rí pé gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú oúnjẹ, ìrẹsì àti àwọn nǹkan tó nílò tó ní ṣe pẹ̀lú oúnjẹ ni àwọn mú àdínkù bá ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ní pé gbogbo àwọn nǹkan yìí ni yóò máa ṣẹlẹ̀ tí yóò sì jẹ́ tí yóò sì hàn sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti lè mọ ohun tí àwọn ń gbé ṣe nípa ti ọ̀rọ̀ ìpèsè oúnjẹ ní orílẹ̀-èdè Nàìjíríà.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti bọnu àtẹ́ lu ọ̀rọ̀ kan èyí tí àwọn èèyàn sọ nípa ti fọ́nrán àwọn ọkùnrin kan èyí tí wọ́n tó 89 tí wọ́n rí pé wọ́n gúnlẹ̀ sí ìpínlẹ̀ Èkó tí wọ́n sì parapọ̀ sí Ìbẹ̀jú Lẹ́kì. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe wá sọ di mímọ̀ wípé àwọn aráabí yìí ni wọ́n jẹ́ ojúlówó òṣìṣẹ́ iléeṣẹ́ Dangote ibùdó ìfọpo rẹ̀ tó wà ní ìlú Lẹ́kì. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ti ṣe jáde láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá láti ọwọ́ ẹni tí ń ṣe alukoro wọn Benjamin Hundeyin ló ti sọ di mímọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti rí fọ́nrán náà tí wọ́n sì ti ṣiṣẹ́ lé lórí. Àwọn ti ṣe iṣẹ́ ìwádìí tí àwọn sì rí pé àwọn aráabí yìí ni wọ́n kó wá láti orí ìpínlẹ̀ Katsina láti wá ṣiṣẹ́ ní ibùdó ìfọpo ti iléeṣẹ́ Dangote. Gẹ́gẹ́ bí ẹni tó gbà wọ́n sí ẹnu iṣẹ́ náà ni ó ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo jíjẹ mímu àti bí wọn yóò máa ṣe ṣiṣẹ́ ni yóò wà ní àyíká àwọn. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ló ti wá fi dá àwọn ará ìlú lójú wípé kí wọ́n lọ fi ọkàn balẹ̀ wípé kò mú ariwo dání àti ìbẹ̀rù, àti wípé gbogbo nǹkan tó yẹ kí àwọn ṣe lórí àwọn aráabí yìí ni àwọn ti ṣe. Níbi tí àwọn ti tú ẹrù wọn ni àwọn kò ti rí nǹkan olóró àbí nǹkan olóró nínú àwọn tí wọ́n kó dání. Eléyìí ló wá mú kí iléeṣẹ́ ọlọ́pàá sọ dímọ̀ fún àwọn ará ìlú wípé kí wọ́n lọ fọ̀rọ̀ ọkàn balẹ̀, kí wọ́n sì dẹ́kun àti máa tan àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ni wọ́n ti rí ọwọ́ tó arábìnrin kan tó jẹ́ olùtọ́jú aláìsàn auxiliary nurse, arábìnrin Odiasa Ibeheye Stella, ẹni tí ó ṣe okùnfà ikú arábìnrin kan tí wọ́n porúkọ rẹ̀ ní Miss Elizabeth Oyibode. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe sọ di mímọ̀ wípé wọ́n tuntun ṣe bẹ́ẹ̀ gbé igi dínà ilé ìtajà oògùn arábìnrin náà ní agbègbè New Area School up Japa Road. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé arábìnrin Oyibode ló jáde kúrò láyé lẹ́yìn ọjọ́ 3 ní ilé ìwòsàn tó wà ní ìlú Warri, lẹ́yìn tí nọ́ọ̀sì náà kọ àwọn oògùn kan fún wípé kí ó lọ lò ó, èyí tí ó sọ di ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. Gẹ́gẹ́ bí ẹnìkan tí ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn ti ṣe wá sọ di mímọ̀ wípé eléyìí ni àwọn dá sí láti rí pé ìdájọ́ òdodo lékè. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé èyí tí iléeṣẹ́ ọlọ́pàá ṣe ni àwọn ti rí iṣẹ́ wọn lásìkò yìí, tí wọ́n fi dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá wípé wọ́n ṣe iṣẹ́ náà dé ojú iṣẹ́ látàrí bí wọ́n ṣe lọ fi ọwọ́ gbé arábìnrin náà láti wá bẹ̀rẹ̀ iṣẹ́ lé lórí lóní pẹrẹwu. Ohun tó rí lọ́bẹ̀ tó fi wà rọ́wọ́ láti máa kọ oògùn nígbà tí kò kájú òṣùwọ̀n fún olùtọ́jú àìsàn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀-èdè Germany ni ó ti sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè rẹ̀ ni kò bá ti kúṣẹ̀ẹ́ tí kò bá sí ti ìwọléwọ̀de àwọn ènìyàn ní orílẹ̀-èdè náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni kò rọrùn, ṣùgbọ́n àwọn nílò irúfẹ́ ìgbésẹ̀ yìí. Gẹ́gẹ́ bí Steinmeier ti ṣe sọ di mímọ̀ ní ìlú Berlin lọ́jọ́ Ẹtì Friday òní níbi ayẹyẹ àjọ̀dún 50 èyí tí wọ́n ṣe fún àjọ kan níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé kì í ṣe nípa ti ìṣòro tí àwọn kojú nípa ti àwọn èèyàn tó ń wọlé sí orílẹ̀-èdè Germany, bí kò ṣe pàtàkì ohun tí wọ́n ṣe láti mú àṣírí bá orílẹ̀-èdè náà. Steinmeier ẹni tí ó sọ di mímọ̀ wípé àwọn tí ń jíròrò lórí ìlànà ìwọléwọ̀de lórílẹ̀-èdè náà, ṣùgbọ́n ní òtítọ́ kò sí ohun tí àwọn lè ṣe lásìkò yìí torí àwọn èèyàn tí wọ́n wọlé láti ibòmíràn ni wọ́n jẹ́ àwọn èèyàn tí wọ́n mú ìdàgbàsókè bá àwọn ní orílẹ̀-èdè Germany. Bí wọ́n ṣe sọ di mímọ̀ ní àkótán wípé kò sí àní-àní nípasẹ̀ ìlànà ìwọlé àwọn ènìyàn àti ìlọkúrò ni ó ti mú kí orílẹ̀-èdè náà máa ní ohun tó dàbí ọrọ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Middlesbrough ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Kelechi Iheanacho ni yóò máa padà lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla. Kelechi Iheanacho tó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Middlesbrough láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla pẹ̀lú àdéhùn àyálò nínú oṣù kínní ọdún tí a wà yìí. Agbábọ́ọ̀lù ẹni ọdún 28 ni yóò darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà látàrí láti rí ibi tí yóò ti máa gbá bọ́ọ̀lù dáadáa. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mọ̀ pé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí ló gbá góòlù kan wọlé tó sì ṣe ìrànlọ́wọ́ méjì fún ikọ̀ agbábọ́ọ̀lù Middlesbrough nígbà tó darapọ̀ mọ́ wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé Kelechi Iheanacho ní ìgbàgbọ́ wà pé àdéhùn rẹ̀ yóò máa tẹnubọ epo ní ìparí oṣù tí a wà yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀.
Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.